Ọlọ́run ẹ ṣe tèmi àti wọlé gbọ́, a lè gbóhùn Ọlọ́run. God call me and tell me. Language wo ló fi pè ẹ́? Níbo ló ti fẹ́ gbọ́? O ò lè gbọ́.
Tàbí báyìí lolúwa àwọn ọmọ ogun wí.
Owó olúwa àwọn ọmọ ogun, Ọlọ́run sọ fún ẹ pé òun kọ́ ọmọ ogun rìn ni.
Bí ti bò.
Jésù ní kó tọ́ọ̀gì rìn, Ọlọ́run ò lo tọ́ọ̀gì.
Jésù kó tọ́ gẹ̀rẹ̀ bí bò.
Ah, oh.
Gbogbo
Yorùbá Dùn Online TV o. Ètò tí gbogbo ayé ń fẹ́ o. Ẹ jẹ́ àjọgbọ́. Ètò tí gbogbo ayé ń fẹ́ o. Ẹ jẹ́ àjọgbọ́. Ká má gbàgbé o, àṣà ilé wa. Ká má gbàgbé o, ìṣe ilé wa. Kọ́láwọlé Aláwọ̀dé o látọ̀kùn ètò. Ètò tó lóyin tó ládùn ni o, ẹ má gbọ́.
Ẹni tèmi ń sọ rèé o, tí ẹ bá fún mi ní envelope, mi ò ní lọ sí church. Ìdí tí ò ní jẹ́ kí n lọ sí church ẹ rèé pé ìwọ dá ṣọ́ọ̀ṣì lẹ̀, mi ò dẹ̀ ní fowó mi lẹ̀. Máa fún àwọn èèyàn bóyá lẹ́gbẹ̀ẹ́ títì àbí tí n bá rẹni tó mọ bí àmú, màá ní kán jòkó kí n ra bí àfún wọn, máa ṣàdúpẹ́ fún mi. Ọlọ́run náà ni mo ṣèyìn fún, mo ṣe fún àwọn yẹn. Ìyẹn tí ò jẹ́ kí n lè ṣe ni pé tí èmi bá kó owó lọ fún wọn, màá tún lọ ṣọ́ọ̀ṣì, màá náwó, wọn á gbé kámẹ́rà tiẹ̀, wọ́n máa padà fi bú ẹ lọ́la o. Tẹ́lòmí bá wá sọ̀dọ̀ wọn tó bá ṣe kí wọ́n sọ pé àṣebí gbogbo ìkórè tá a ṣe, àjọ̀dún tá a ṣe ń gbà yẹn, ṣẹ̀bẹ́ rí pé àwọn babaláwo wà wá náà là ń gbàdúrà fún wọn. Wọ́n á máa sọ lẹ́yìn ẹ̀, kò sọ̀rọ̀ tẹ́ ẹ̀ lè sọ, wọ́n lù sí ẹnu gan. So tá bá wá ṣe ìtàn tó bá wá ló fẹ́ ṣe ọdún fà ẹ́, wọ́n làwọn ò lè wá sílé babaláwo pé ẹ mọ̀ báwọn ṣe jẹ́ nílùú, báwọn náà ṣe jẹ́ nílùú, báwọn náà ṣe sorí tẹ́nìkan sorí. So èmi ò sí ní babaláwo tó lè máa kówó mi lọ ṣọ́ọ̀ṣì. Kí ni mo fẹ́ kó lọ sí?
Ẹ lè kó mú kankan.
Ah, mi ì lè kówó mi lọ ṣọ́ọ̀ṣì o, mi ì lè kówó mi lọ. N bá rí àwọn ẹni tí ó ní ìdìrànlọ́wọ́ mi, tágbára mi dẹ̀ gbé, máa ṣe fún. Ilé Ọlọ́run.
Àyè pé pásọ̀ kan kò lè gbá ẹ bẹ́ẹ̀ ṣe wà.
Ọlọ́run máa jẹ́, kí ló fẹ́ fi gbá mi?
Ọba rí iná sí.
Àfi tèmi bá gba wàá rí iná sí mi. Nígbà tí àwọn bá lọ sí ṣọ́ọ̀ṣì tóun sọ fún mi wípé kò sí orúkọ míì yàtọ̀ sí orúkọ Jésù. Orúkọ Jésù kò lè fèsì ìbọn, orúkọ Jésù ò fèsì àdá, even àìmọye ogun tí orúkọ Jésù ò lè ṣẹ́. Ṣùgbọ́n tí n bá sọ fún wọn tán fi bí èmi yẹn ní táwa jẹ ẹ̀yìn, mo sọ fún yín náà nígbà kan, mo ní bàbá bàbá mi sọ oògùn sọ̀yè fún mi, oògùn sọ̀yè yẹn ti ń ṣiṣẹ́ di òní. Yes. So àwọn ìkíní bóyá ó yẹ kí n lo ewé òkè nísìnyí, ìgbà tí n bá kó wọn lọ sí kínní, tí mo kó wọn lọ sí church, tí wọ́n wá lọ à ń gbàdúrà níbẹ̀, ìgbà tí bandits ya wọ ṣọ́ọ̀ṣì, ṣé ṣọ́ọ̀ṣì dúró?
Wọ́n gbèrọ.
Kí ló dé táwọn pé orúkọ Jésù kán fi block wọn, kán máa ní kán máa wọbẹ̀?
Nǹkan tẹ̀ ń sọ ni wípé ẹ̀yin gan ti kọ́kọ́ rẹ́rìn. Ẹ já jókòó dáadáa, ẹ tiẹ̀ jókòó dáadáa náà.
Mi ìmọ̀ bí tẹ́ tó fẹ́ gbà wọlé ni.
Ètò tòní ọ̀dà alárè yóò ju àgbà nǹkan kéékèèké, yóò gbé nǹkan ńlá hànú. Alárè máa fẹ́ ju àgbà jẹ.
Iṣẹ́ ti yá ọmọ láṣẹ Kí ni?
Kíní kan yà mí lẹ́nu. Ẹ ní ọmọ bíbí inú yín, àwọn ọmọ yín, bí kíláàsì wo náà wà?
Àwọn ọmọ mi, ìkan wà tó ń ṣe WAEC, first born mi ti ṣe WAEC tẹ́lẹ̀, ó ti travel. Even kò sí Nàìjíríà. Àwọn mẹ́ta ni, mẹ́rin ni gbogbo wọn. Èlé tó jẹ́ second born, ó ń ṣe WAEC lọ́wọ́.
Ó ń Second nǹkan, third nǹkan?
Third wà ní JS3. Èyí kékeré ìyẹn wà ní primary 2.
Obìnrin yẹn, Ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin ni.
Ọkùnrin, mo sì rántí.
Ọkùnrin méjì, obìnrin méjì ni wọ́n.
Ìyẹn wà primary 2.
Ó bá wọn primary 2.
Èwo wá ní ẹ kó ká sí lọ́wọ́?
Gbogbo wọn ni mo kó ká fún.
Kí ló dé?
Torí bandit ni àṣẹ ìwọ ajá ká lọ pọ̀ mọ́ mi dànù ní. Ẹ mọ̀ pé ayé àtijọ́ náà ti sọ pé tátakóró bá wọnú àdó kò lè kọ́ ọmọ kíyà. Atakóró tó bá gbọ́n yóò kó ìyàwó, yóò even tá a bá rí ọ̀rẹ́ tó wúlò yóò kó.
Ẹrẹ òka ẹlẹ́lọ sí wọn lọ́wọ́?
Ó wà lọ́wọ́ wọn.
Bóun náà sì wá mọdé school?
Sọ̀rọ̀ ká yẹn, ọwọ́ wọn ló wà. Ìgbà tán mú dé, mo ní eléyìí tó jẹ́ ẹbu tí màá bù lé wọn lọ́wọ́.
Àwọn yín kéékèèké.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n dà sẹ́nu. Mo ní eléyìí tó jẹ́ gbẹ́rẹ́ tí mo sí sí wọn lára. Mo ní eléyìí tó ṣe pé mo rẹ́ sínú ọtí tí màá ṣe fún wọn láàárọ̀ kùtù tán bá fẹ́ lọ sí
Chọ́ọ̀chì.
Kí ṣe ṣọ́ọ̀ṣì ọlọ́mọ, kí ló jẹ́ ṣọ́ọ̀ṣì, tán bá fẹ́ lọ sí school. Mo dẹ̀ tún ní òòka tí mo fi sí wọn lọ́wọ́, ó tó mẹ́ta mẹ́ta òòka.
Tẹ kó sí wọn lọ́wọ́ báyìí?
Tó wà lọ́wọ́ wọn.
Kí ni iṣẹ́ tó ká wọn sí?
Òòka yẹn ó ṣe ọ̀wọ́ wà ń bẹ̀, ayẹta wà ń bẹ̀, òkígbẹ́ wà ń bẹ̀.
Nu mẹ́tẹ̀ẹ̀ta?
Bẹ́ẹ̀ ni, tí mo kó fún wọn yẹn.
Ẹ tó sáwọn ọmọ kéékèèké.
Ó wà lọ́wọ́ wọn lọ sí school, ó wà ń bẹ̀.
Ọmọ Báwọn ọ̀gá wọn bá wá láwọn ọ̀fẹ́ nǹkan?
Wọ́n sọ bẹ́ẹ̀, ẹni tó bá sọ pé òun ò fẹ́.
Màá lọ kó ọmọ mi kúrò ní school ẹ̀. Kò bá mi, kò kì í ṣe pé ọmọ mi lọ school ọ̀fẹ́ níbẹ̀, mò ń sanwó ni. So owó mi tí mò ń san, mò ń san nǹkan mi ni. Ọlọ́mọdé jẹ́ àrí tí nǹkan kan bá ṣàwọn ọmọ, sọ́ọ̀rì lásán ni. School ń continue lọ́jọ́ kejì.
Tó ọmọ yín ò ká ń bẹ lọ́wọ́ wọn.
Ó wà lọ́wọ́ wọn ò láwọn oògùn gidi.
Ẹ dẹ̀ ti sín wọn, ẹ ti sín ẹ ti fún wọn.
Gbẹ́rẹ́ pọ̀ lára wọn. Èyí tí mo fún ọ̀gá tán jẹ tán gbé mi, ó wà. Bí mo ṣe ń load ara mi, mò ń load ọmọ mi, tí mò ń load ìyàwó mi.
Torí kíni? Torí bandit ni?
Torí ẹ̀mí ìfẹ́ kan kúkú ìyá ni. Ẹni tó bá ti kú, ó kàn kú dànù bẹ́ẹ̀ yẹn ni.
Ẹ wá Ẹ wá sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan.
Ṣé ti gbọ́ mi?
Mo ní ṣé àwọn ọmọ yín, mo ní ṣé wọ́n máa ń lọ church? Ẹ lọ́lọ́ mọ́jẹ.
Ẹ, àwọn ọmọ mi ò lè lọ church.
Kí ló dé?
Ìdí tí wọ́n fi lè lọ church ni pé òótọ́ wọn lè bá wọn sọ òótọ́ tó yẹ kán gbọ́ láti ilẹ̀ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé wọn, wọn à lè sọ fún wọn níbẹ̀.
Kí ló dé?
Ẹ ṣe nígbà tí àwọn bá lọ sí ṣọ́ọ̀ṣì, tóun sọ fún mi wípé kò sí orúkọ míì yàtọ̀ sí orúkọ Jésù. Orúkọ Jésù kò lè fèsì ìbọn, orúkọ Jésù ò fèsì àdá, even àìmọye ogun tí orúkọ Jésù ò lè ṣẹ́. Ṣùgbọ́n tí n bá sọ fún wọn tán fi bí èmi yẹn ní táwa jẹ yẹn, mo sọ fún yín náà nígbà kan, mo ní bàbá bàbá mi sọ oògùn sọ̀yè fún mi, oògùn sọ̀yè yẹn ti ń ṣiṣẹ́ di òní. Yes. So àwọn ìkíní, bóyá ó yẹ kí n lo ewé òkè nísìnyí, ìgbà tí n bá kó wọn lọ sí kínní, tí mo kó wọn lọ sí church, tí wọ́n wá lọ à ń gbàdúrà níbẹ̀, ìgbà tí bandits ya wọ ṣọ́ọ̀ṣì, ṣé ṣọ́ọ̀ṣì dúró?
Wọ́n gbérọ́.
Kí ló dé tán pé orúkọ Jésù kán fi block wọn, kán máa ní kán máa wọbẹ̀?
Nǹkan tẹ́ ń sọ ni wípé orúkọ Jésù lè ṣiṣẹ́ fún bandit.
Kò ṣiṣẹ́ fún bandit. Orúkọ Jésù ràn bandit? Àní kò ràn bandit. Ìwọ gan tó bá jẹ́ babaláwo, tó jẹ́ oníṣẹ̀ṣe, wàá sáré ara ẹni dáadáa. So ká má wàá sọ ẹni tán sọ fún pé má lo ewé o, má lo egbò, ó ti kú, tiẹ̀ ti bàjẹ́ nígbà tó wò pé òun wà láyé.
Ah, ẹ jẹ́ akáwa gbàpá bí wò. Ọjà a jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tó ń gbàdúrà lórí social media, àwọn pásítọ̀ kọ̀ọ̀kan tí wọ́n máa ń sọ pé ọ̀yà, mo rángẹ́lì Ọlọ́run, mo rángẹ́lì iná lọ sínú igbó táwọn ọmọ wà kọ́ lọ mú ẹ jáde.
Wọ́n parọ́ gbó ẹ máa gbọ́. Gbogbo wọn pátápátá ló ní commanding tone lẹ́nu. Kínní yẹn kì í ṣe ọwọ́ Jésù náà ti bá, iṣẹ́ ìbílẹ̀ ni.
Bí ti bò?
Iṣẹ́ ewé àtegbò ni. Wọ́n á máa parọ́ yẹn fún àwọn tí wọ́n mọ̀ kan, wọ́n á dẹ̀ máa tẹ̀lé wọn. Ẹlòmíì á máa ṣubú, àwọn á dìde. Ṣẹgẹ́ẹ̀tì tó ráwọn ò fi ọ̀rọ̀ ara wọn ṣeré. Ìwọ tó ń tẹ̀lé wọn, òun ló fògo ẹ̀ lẹ̀kan báyìí bá jẹ́. Tó bá mọ̀ pé o fẹ́ máa lọ ṣọ́ọ̀ṣì, wọ́n wá sọ fún ẹ pé má lo ewé, má lo egbò, má ṣẹbọ, má ṣe tutù, kò sí nǹkan kan mọ́. Ẹbọ àtètùtù, ṣé kò wà nínú Bíbélì ni? Kì í ṣe nínú Bíbélì náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ idán ni. Ibẹ̀ náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ idán.
Bíbò?
Ẹ̀ṣẹ́ wọ́n bẹ̀rẹ̀ ẹ̀ níbẹ̀. Ṣé ẹ mọ̀ pé nígbà tí wọ́n bí Mósè, wọ́n ti pàṣẹ nílùú wípé tán bá ti bí ọmọ ọkùnrin pé ká máa pa wọ́n? Nígbà tán wá bí Mósè, ẹ̀rù bà ìyá Mósè, ó gbé Mósè lọ sétí omi. Ọmọbìnrin Fáráò lórí Mósè gbé. Ìgbà tó gbé, ó gbé Mósè lọ sílé. Ìgbà tán tún máa gbà padà gbé ọmọbìnrin yẹn, ẹ̀rù bà á, kò lè rí ọmọ yẹn pa ní Fáráò. Á gbé ọmọ yẹn padà fún ìyá Mósè pé kí ìyá Mósè tọ́ ọmọ yẹn, ṣùgbọ́n wọn ò gbọdọ̀ mọ̀ pé ìyá Mósè náà gbé fún. Nǹkan kan sọnù níbẹ̀ ò, mo fi pamọ́ ni o. Ìgbà tó wá yá, Mósè dàgbà. Mósè dàgbà sí ọ̀dọ̀ Fáráò. Bíbélì jẹ́ kó yé wa pé Fáráò jẹ́ alálùpàyídà. Kí ni ìtumọ̀ alálùpàyídà?
Àwọn tó ń ṣe bí idán, àwọn tó ń ṣe dán.
Ìgbà tó wá wà ń bẹ̀, tó dàgbà lọ́dọ̀ ẹ̀, Mósè ń fi ojú sí ìyìn tí Fáráò ń ṣe. Ìgbà tó wá yá, ọ̀pá wà lọ́wọ́ Mósè. Ìgbà tí ìjà fẹ́ wá ṣẹlẹ̀ láàárín wọn, ìjà dé, Mósè wá wò pé, àmì Fáráò wá wò pé Mósè ọmọ tó ń kọ́ kò lè bá òun jà. Ó ju ọ̀pá tọwọ́ ẹ̀ sílẹ̀, ó di ejò tó pọ̀. Mósè wá sọ fún wa pé àwọn gan ní dandan ní.
Mósè gan sọ bẹ́ẹ̀.
Ó sọ bẹ́ẹ̀. Mósè gan ju ọ̀pá títí ẹ̀ sílẹ̀, ó di ejò ńlá ẹyọ kan, ó wá ń kó ejò Fáráò, ó ń gbé mì. Ẹjọ́ ọ̀pá yẹn, ṣé a rí olùṣàgùntàn àbí wòlíì àbí pásítọ̀ tó ní dání? Tó bá ní dání, tó bá ti jù sílẹ̀ sọ̀pádéjò, iṣẹ́ babaláwo ni.
Ah, bíi ti bò?
Ẹ ọ̀sà, mo ní Mósè àmì Fáráò, Bíbélì ó kọ Fáráò kàkọlé ẹ̀ pé alálùpàyídà. Kò sọ pé ọmọ Jésù, ó ní alálùpàyídà ni. Ó dẹ̀ sọ ọ̀pá lẹ̀, ọ̀pá di ejò. Ọ̀pá tó di ejò, Bíbélì ò lè sọ ọ̀pá di ejò láyé, Kùránì ò lè sọ ọ̀pá di ejò láyé. Iṣẹ́ ewé egbò ni.
Ok, kó lè bá yé mi dáadáa ń sìn.
Yes sir.
Ewé àtegbò lágbára ju Bíbélì lọ.
Àánú kò sí nǹkan bẹ̀ yẹn, má tún fà wá lọ síbẹ̀ ń ṣe rí àti ga ju bẹ̀ yẹn lọ. Nígbà tá a tún fẹ́ padà sí primary school ni, kò sí ní tó jọ mọ́ ọ̀rọ̀ Bíbélì nídìí ewé àtegbò ṣe máa ń kọ́ ní sẹ́yìn òní jọ́tà sílé ni tẹ́ǹkan kan sínú ẹ̀.
Tọ́pọ̀lọpọ̀ bá ń wò yín sìn sáà ni mo wò wípé ara àwọn ewu ìgbà kẹyìn táwọn ń sọ rèé. Ẹ mọ̀ pé ìlànà antichrist.
Ok, pé bí àìmí ń takò ẹ̀sìn.
Pé ara ẹ̀ takò ẹ̀sìn, pé ẹ̀yin aṣòdì sí Kristi, wípé ẹ̀yin ewu ìgbà kẹyìn tí ń padà bọ̀ wá bá pé ara èèyàn ewu ìgbà kẹyìn ní.
Kristi yẹn gangan, ọmọ ìlú bo ni?
Jerusalem.
Jerusalem.
Ó ń Judea.
Ṣé wọ́n gba ti Jésù ní ìlú bíi tán ti bí?
Ẹ jẹ́ ká bèèrè lọ ọgbọ́n pásítọ̀, ẹbí wọn léèrè.
Gbogbo ẹ̀yin pásítọ̀, ṣé Jésù ní ọlá níbi tán ti bí só lórúkọ? Torí mo láwọn kan tó wà nílùú òyìnbó tán sọ fún mi wípé ìlú kan wà tá bá dárúkọ Jésù níbẹ̀, wá ṣẹ̀wọ̀n ọdún 2. O ò gbọ́dọ̀ kọ ọlá Jésù sára lé ẹ, o ò gbọ́dọ̀ ra mọ́tò kó kọ́ sí wa lọ prison 2 years. Ọ̀hún náà dẹ̀ sọ pé wọ́n ti mú Jésù wá sí ibi. Ṣé ti gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? Ìgbà kan ní èmi ò nígbàgbọ́ sí irú ẹ̀. Ní tèmi nígbàgbọ́ sí ni Olódùmarè, ọba tó dá èmi àti ẹ.
Ṣé bí ẹ ti lọ sí seminary rí?
Dáadáa náà, mo lọ ní 99, mo ka Bíbélì. Ní tó jẹ́ káàṣírí wà lọ́wọ́ mi nìyẹn. Àṣírí pọ̀ lọ́wọ́ mi, wọ́n ti tàn wá jẹ jù. Ṣùgbọ́n ìgbà tó wá yá, tàwa náà wá jáde síta, àwa ń wò pé ẹ̀ẹ́n, ṣé kíní yìí rèé, ṣé kíní yìí rèé, bó ṣe ń lọ. Ẹlòmíín sí tó bá sọ pé òkè wa lọ wa mọ́ sí, ẹlòmíín á sọ pé àmọ́ sí ìmọ̀ sọ̀rọ̀ wa. Ó le gan o. Tó bá wá jòkó lé lórí, tó wà á lọ, tó wà padà wá sọ pé "Ah, bẹ́ẹ̀ nìyí ṣe pọ́n kíní yìí kò tó báyìí náà." Bọ́ọ̀rọ̀ yẹn ṣe rí nígbà yẹn.
Ọdẹ, jẹ́ ká wò, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pè wá lórí ètò kan tá a ṣe lọ. Ẹ ṣàlàyé ọ̀rọ̀ kan wípé wọn kàn Jésù mágbélébù.
Bàbá, wọn ò kan Jésù mọ́ àgbélébú. Mo repeat ẹ̀, mo dẹ̀ dúró lórí point.
Ẹ tó tó sọ lẹ́ẹ̀kan Ẹ sọ.
Wọn ò kan Jésù mọ́ àgbélébú. Ẹni Kìrìsìtẹ́nì tó bá ti lè wá prove ẹ̀, kó jáde wá. Bóyá life la fẹ́ lọ. Ìyìn tó mọ prove rèé o, kó rò dáadáa kó tó wá o, kó má wá sẹ̀ sí lórí social media o. Ìyìn tó fẹ́ prove rèé o, òun ni pé àwọn kan kan Jésù báyìí, àwọn kan kan Jésù báyìí, èwo ni Jésù òtítọ́? Àti pé Kìrìsìtẹ́nì mélòó ló wà? Torí àwọn kan bá máa forúkọ bò wọ́n láṣìírí, àwọn chọ́ọ̀chì yẹn wà bá ṣe kan Jésù tí wọ́n rí. So bóyá kápẹ́ńtà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ náà pè wá tó wá kàn án tí sẹ́yìn ò fi jọra. Àwọn kan kàn án bí eléyìí mọ́ ọ̀nà kan mọ́ àgbélébùú.
Báyìí.
Ṣé ti gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? So ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì tán tún sọ fún wa tán fi ń kó wa jẹ tí mo ní ká má sọ mọ́ ni pé ẹ̀jẹ̀ Jésù ń sàn lórí òkè Káfárì. Kò lè sàn níbẹ̀.
Bíi ti bò.
Ẹ ṣe gbogbo kínní ló ṣe é ṣàpẹẹrẹ o. Ẹ mú ìṣó báyìí, ẹ kàn án, àbí ẹ mú báyìí, ẹ kàn án. Ṣé ẹ̀jẹ̀ tó jáde ní ọwọ́ yẹn òun ló sàn ní òkè Káfárì dì sí ni? Àbí wọ́n mú ọ̀bẹ tán tì í bọ́ lọ́fọn bíi ẹran tán du? Ká má pa irọ́ kankan fún wa, ojú ti là.
Nǹkan tá à ń sọ ń sìn tí ò wá yé mi ni pé ṣé kò wá sí nǹkan kan tí wọ́n ń pè ní Christianity ni?
Yes sir. Christianity, nítorí tí Christianity túmọ̀ sí, tí ẹ bá ti bẹ́ẹ̀ ṣe jòkó nísìn, ìgbàgbọ́ ọkàn yín, bóyá ẹ dédé wá ewé kan méjì tí ẹ kàn lọ́ papọ̀ tí ẹ fi ṣe, ìgbàgbọ́ ọkàn yín náà ń pè ní Christianity. Ibi tó yé èmi sí nìyẹn. So ṣùgbọ́n pé àwọn kan kóra wọn jọ, wọ́n pera wọn ní Christianity, pé àwọn ni wọ́n máa dé ìjọba ọ̀run àbí wọ́n máa rí Ọlọ́run, typical lie ni wọ́n ń tanra wọn ni o. Iṣẹ́ ọwọ́ èmi ló máa mú wa dé ọ̀dọ̀ Ọlọ́run. Kẹ́ẹ̀dẹ̀ wa máa gbọ́, kò sí ìjọba kan tán pè ní ìjọba ọ̀run.
Bíi ti bò, gbogbo àgbáyé ń gbọ́ wa, wọ́n sì ń wò wá. Ọ̀rọ̀ yìí yóò fẹ́ dàbí àtakò. Kò sí nǹkan kan tán pè ní ìjọba Ọlọ́run.
Kò sí ní tó jẹ́ ìjọba ọ̀run.
Ìjọba wo ló wá wà?
Tí ènìyàn bá ti kú, ó kú nìyẹn. Tó bá ti wá kú, ṣe rí ọkàn yìí ní ti Olódùmarè, ọkàn yẹn ò lọ síbi kankan. Èyí tó máa túmọ̀ sí ni pé àwọn kan sọ nígbà kan níbẹ̀, èèyàn ṣe ń lọ sọ́run lèèyàn ṣe ń wáyé.
That is reincarnation nìyẹn.
Yes, ẹni tó bá ti kú, wọ́n tún máa dá ọkàn yẹn padà síbi míì tó tún máa di ọmọ kékeré padà wálé ayé. Ó wá lè jẹ́ ọmọ Ondo State kó padà lọ jọmọ Kwara. Tó bá mọ̀ dé pé ibì kan wà tán ti fẹ́ lọ pàdé, tán pè ní ìjọba kan, pé Ọlọ́run dá ìjọba kan lẹ̀, irọ́ ni wọ́n fi ń tàn àwọn èèyàn jẹ ni. Ọjọ́kọ́jọ́ tí èèyàn bá ti kú, àgbàdájọ́ lọ́jọ́ yẹn.
Ta ni ó dájọ́ ẹ̀?
Ọlọ́run wà tí ò dá ẹjọ́. Ẹ máa gbọ́, Ọlọ́run ti kọ gbogbo ẹ lẹ̀ pé má ṣe báyìí. Àti nísìnyí láì sọ fún èmi àtiwọ́, èèyàn kọ́lé ẹ̀ kalẹ̀, Ó dẹ̀ dédé gbẹ̀yìn lọ, àbí mọ́tò ẹ̀ ó dédé sáná sí. Táwọn èèyàn bá ti débẹ̀, táwọn sáà ta ló ṣe kinní yìí, àyìn tó ṣe kinní ìkàmọ́ ni o, nǹkan báyìí yóò ṣe, òun náà pè ní ìjẹ̀rí ayé tán pè ní tọ̀run. Kò ju bẹ́ẹ̀ yẹn lọ.
Ọ̀dà, nǹkan táwa ń wò sí ni wípé church tá a dálẹ̀, ṣé business wà ní church ni?
Yes, sir. Original business ni.
Lọ́nà wo ni?
Àyè wà fún yín bí yìí o, ìdẹ̀bà ń wo oògùn gidi tó.
Ah, ṣé òyìn tó lè lo oògùn lóòṣẹ́ ìrànṣẹ́ ni?
Ṣebí kí ó lè tẹ̀síwájú Àdúrà ẹ̀pọ̀ kọ Jésù tó ẹ̀mí mímọ́ o.
Kí wàá làdúrà táwa ń gbà?
Ìyẹn yẹn ò lọ́bì kankan.
Kí ló dé?
A máa pè kíní kan ní foundation. Ìyẹn ti wà ní ìsàlẹ̀ ilẹ̀.
Ìpìlẹ̀.
Ẹ ó ti wà ní ìsàlẹ̀ ilẹ̀. Èyí tó kù camouflage alẹ́ kéde ọ̀la. Ṣé ti gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? So ọ̀rọ̀ pé adásọ̀sí ilẹ̀ yẹn, kò sẹ́ni tó ń ṣiṣẹ́ fọ́lọ́run o.
Bí ìṣèbò.
Àná, kò sẹ́ni tó ń ṣiṣẹ́ fọ́lọ́run, olúkúlùkù ń ṣiṣẹ́ fún ara ẹ̀ ni. Mo sọ̀rọ̀ kan níbì kan, wọ́n ní ká mú ìdámẹ́wàá wá sí ṣọ́ọ̀ṣì kí oúnjẹ lè pọ̀ nílé Olúwa, kí ebi má bá pa ọmọ Léfì. Bọ̀dá sẹ́ẹ̀ kí n róúnjẹ sílé yín?
Ah, mo mọ̀ ra o.
Ẹ máa róúnjẹ sílé. Tàlejò bá dé sí ìsìn, ẹnì kan dáná kan jẹun. Ẹ ilé yín náà ilé Olúwa ni.
So ok, church kọ́ ni, church nìkan kọ́ ni ilé?
No.
Ok, ilé tẹ
Ẹ róúnjẹ sílé, àlejò máa ń dé sí yín, ẹ dẹ̀ máa ń ṣàlejò. Àwọn ọ̀dẹ̀ máa ń jẹun lọ́dọ̀ ẹ. Ṣé ti gbọ́ mi? Oúnjẹ tẹ́ ń rà lọ sí ṣọ́ọ̀ṣì yẹn, àwọn nìkan ẹnu kan ẹnu méjì ló ń jẹ. Ṣùgbọ́n nísìnyí alẹ́ dédé dìde pé à ebi dẹ. Ókè, mo fẹ́ bí ní ìbéèrè kan. Ta lẹ rí tẹ́bi dédé parí tó ní à jẹ́ kí n máa gbọ̀nà ṣọ́ọ̀ṣì lọ, tí n bá débẹ̀ mọ́ mi ṣọ́ọ̀ṣì wa ó ti dáná kalẹ̀?
Kò wọ́pọ̀.
Ṣèbá ní ká máa kó oúnjẹ wá kí oúnjẹ lè pọ̀ nílé Olúwa. Gbogbo yẹn kò sọ̀rọ̀ níbẹ̀.
Tó ìwé Málákì ló sọ, orí 3, ẹ kó kiri pé kí oúnjẹ bá lè pọ̀
pọ̀ nílé Olúwa, kí ebi má bá pa ọmọ Léfì. Ọmọ Léfì gan kò sí ní tó burú tó bá ṣiṣẹ́.
Ìgbà tí ìpẹ́ gbé ọwọ́ ọmọ Léfì, sọ́wọ́ ọmọ Léfì, sọ́wọ́ ọmọ Léfì ọ̀lọ́wọ́ ni.
Ọmọ Léfì gan ó yẹ kó ṣiṣẹ́. Mi ò lóúnjẹ tèmi kó lọ sílé ilé mi gan, ilé Ọlọ́run.
Àyè pé pásọ̀ kan kò lè gbá ẹ bẹ́ẹ̀ ṣe wà.
Ọlọ́run máa jẹ́, kí ló fẹ́ fi gbá mi?
Ọba rí iná sí.
Àfi tèmi bá gba wàá rí iná sí mi. Inspiration tó wà lára mi gan ó kọjá ti kinní.
Bíi ti bò.
Inspiration ká fi irọ́ pa, ká pa irọ́ yẹn ò kì í ṣe inspiration. Tí n bá gbá ọ̀pẹ̀lẹ̀ mi mọ́lẹ̀, tí n bá sọ fún ẹ pé bóyá máa rí, tá bá mọ pásọ̀ tó lè rí ìran dáadáa, jẹ́ kájọ lọ.
Kẹjọ lu ọ̀pẹ̀lẹ̀.
Kájọ lọ pẹ̀lẹ́, kó o máa sọ ìran, kémi máa lọ pẹ̀lẹ́. Màá lè mọ̀ tí n bá fẹ́ ṣe tán pátápátá, mọ̀ nílò pẹ̀lẹ́, máa gbé ikin fá, máa wá jòkó lórí ìtẹ́. Ẹ wá bí wá ẹni àwọn èèyàn pè wọlé. Kò sí ní ta fẹ́ mọ̀ pé orúkọ yín àti orúkọ ìyá yín, àwa máa ka point.
Number one, number two.
Ẹ point, ó gbọ́dọ̀ máa béèrè question. Question yẹn dẹ̀ gbọ́dọ̀ máa jọ mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé ti gbọ́ mi? Àwa mọ̀ wípé wèrè lọ̀gá.
So téèyàn bá fi ọ̀pẹ̀lẹ̀, téèyàn bá jẹ ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀, ó lágbára ju kí àwọn kan tó rí iná lọ.
Ìran wo? Ṣé ìwọ ẹni tó wá bá àyàn tó ní ọ̀sẹ̀ oògùn fún ẹ kó fi rajú àbí kó ṣe kankan lọ́wọ́ àfi lọ́wọ́ ọ̀pẹ̀lẹ̀? Ẹni babaláwo baba kí babaláwo tó bá wẹjú, olòṣì ni. Babaláwo ewẹjú. Ìdá gbé lọ́wọ́ ti kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Mo sọ fún yín, mo fi Olódùmarè tó dá yàtọ̀ ọ̀run búra, tí babaláwo bá lòun lọ ń wẹjú, ó ń tanra ẹ ni.
Ẹ bá sọ̀rọ̀ kan tó yà mí lẹ́nu.
Ok.
Ẹni tí wọ́n bá pè yín pé ok, ẹ lè tán bá fún yín ní envelope pé kẹ́ wá church, ẹ lè lọ.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀ ní pé tá bá fún mi lẹ́fílòpù pé kí n wá sí church, tó bá jẹ́ ẹni tó jẹ́ ti tèmi, èmi ò ní lọ, máa fowó sí. Ṣùgbọ́n ní ìgbà yẹn, ó ti pẹ́, mi ò ṣe mọ́. Ó ti pẹ́ sẹ́yìn sẹ́yìn. Nígbà yẹn tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, mo máa ń wo pé àjọ wà ní. Ṣùgbọ́n tó bá ti fún mi lẹ́fílòpù pé kí n wá sí church yẹn, mo lọ sí church yẹn, mo lọ náwó lára. Tí n bá ti fẹ́ sọdún fáà mi, wà lóò lè wálé mi.
Àwọn aláwọ̀ lè wá.
Wọn náà fẹ́ káwọn èèyàn rí àwọn ní ilé babaláwo, ṣùgbọ́n àwọn èèyàn sọ wípé ká má rí babaláwo ní ṣọ́ọ̀ṣì wọn.
Ee bàbá, ìbéèrè tẹ́ ń béèrè yìí, mo fẹ́ kẹ́ ẹ sọ sí kámẹ́rà.
Agídí máa lajà. Agídí máa lajà. Agídí máa lajà, àwo Ilé Ifẹ̀ o. Àwo nígbàwo nígbọ̀wọ́. Àfàìgbàwo nígbọ̀wọ́ o. Àwo àtẹ, àwo àyà.
Ẹ̀yọ́nú jẹ́ nǹkan tó jẹ́ pé everybody ló gbọ́dọ̀ ní lára. Tó bá wá nídìí oògùn ẹ̀yọ́nú, everybody ló gbọ́dọ̀ ní. Kò ní pé báyà pé mo jẹ́ Kristẹni, mo jẹ́ Mùsùlùmí, oníṣẹ̀ṣe ni. Torí ẹ̀yọ́nú yẹn ló máa jẹ́ kí gbogbo nǹkan máa rọrùn fún ẹ̀dá. Wàá máa lò ó. Tó bá wá nílò rẹ̀, pè mí o. Tó bá sọ pé kí babaláwo bẹ́ẹ̀ ṣe, Tán bá lọ gba owó tí ò yẹ ká gbà lọ́wọ́ ẹ̀, á pa ẹ́ lára o. Pè mí now. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé èèyàn aráàlú òyìnbó nílò. Àkọ́kọ́ rẹ̀ ní ẹ̀yọ́nú. Ẹlẹ́ẹ̀kejì òun ní oògùn ọ̀wọ̀ tó dájú. Wọ́n pe kinní kan ní ọ̀wọ̀, ọ̀wọ̀ tó dájú. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ nílò rẹ̀. Ẹ̀yọ́nú, ọ̀wọ̀ tó dájú àti àtúndè. Ṣẹ́rí àtúndè yẹn, pàápàá jùlọ ìwọ tó ti wà nílùú òyìnbó tipẹ́tipẹ́, tó bá ní àtúndè, tó bá ń we àwọn ṣe àtúndè yẹn, gbogbo nǹkan tó bá fi di ọ́ tàbí tí wọ́n bá jẹ́ nǹkan ṣòro, yóò ti mọ yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn báyìí tó jẹ́ pé àwọn náà ti wà ní ìhà láì wípé à ń lo ẹ̀yọ́nú, à ń lo àtúndè, à ń lo ọ̀wọ̀, yóò ti mọ yé wọn bí kíní ẹ̀ ṣe ṣe pàtàkì tó, bó ṣe ṣe pàtàkì tó, yóò ti mọ yé wọn. Now, ìwọ tó bá wà nílùú òyìnbó, o gbọ́dọ̀ lo ẹ̀yọ́nú, o gbọ́dọ̀ lo àtúndè, o dẹ̀ gbọ́dọ̀ lo ọ̀wọ̀ tó dájú sí ara. Bẹ́ẹ̀ ni, ẹ̀yọ́nú, àtúndè àti ọ̀wọ̀ tó dájú sára. Pè mí. Mo máa ń gba owó consultation, ṣùgbọ́n mo mọ̀ wípé kò sẹ́ni kankan tó pè mí tí mo send nǹkan sí nílùú òyìnbó tí ò rí pasẹ̀ rẹ̀ nínú ayé rẹ̀, torí wípé ibi tẹ́mi ò ti bẹ́ẹ̀ mú yóò yàtọ̀ síbi tí wo ti mú. Yóò mọ dùn mọ́ wa, yóò mọ kúrò máwọn ọ̀tá wa.
Ẹni tẹ̀mí ń sọ rèé o, tí ẹ bá fún mi ní envelope, mi ò ní lọ sí church. Ìdí tí ò ní jẹ́ kí n lọ sí church ẹ rèé pé ìwọ dá ṣọ́ọ̀ṣì lẹ̀, mi ò dẹ̀ ní fowó mi lẹ̀. Máa fún àwọn èèyàn bóyá lẹ́gbẹ̀ẹ́ títì, àbí tí n bá rẹni tó mọ bí àmú, màá ní kán jòkó kí n ra bí àfún wọn, máa ṣàdúpẹ́ fún mi. Ọlọ́run náà ni mo ṣe yẹn fún, mo ṣe fún àwọn yẹn. Ìyẹn tí ò jẹ́ kí n lè ṣe ni pé tí èmi bá kó owó lọ fún wọn, màá tún lọ ṣọ́ọ̀ṣì, màá náwó, wọn á gbé kámẹ́rà tiẹ̀, wọ́n máa padà fi bú ẹ lọ́la o. Tẹ́lòmí bá wá sọ̀dọ̀ wọn tó bá ṣe kí ni wọ́n sọ pé àṣebí gbogbo ìkórè tá a ṣe, àjọ̀dún tá a ṣe ń gbà yẹn, ṣẹ̀bẹ́ rí pé àwọn babaláwo wà wá náà là ń gbàdúrà fún wọn. Wọ́n á máa sọ lẹ́yìn ẹ̀, kò sọ̀rọ̀ tẹ́ ẹ̀ lè sọ, wọ́n lù sí ẹnu gan. So tá bá wá ṣe nǹkan tó bá wá ló fẹ́ ṣe ọdún fà ẹ́, wọ́n làwọn ò lè wá sílé babaláwo pé ẹ mọ̀ báwọn ṣe jẹ́ nílùú, báwọn náà ṣe jẹ́ nílùú, báwọn náà ṣe sorí tẹ́nìkan sorí. So èmi ò sí ní babaláwo tó lè máa kówó mi lọ ṣọ́ọ̀ṣì. Kí ni mo fẹ́ kó lọ sí?
Ẹ lè kó mú kankan.
Ah, mi lè kówó mi lọ ṣọ́ọ̀ṣì o, mi lè kówó mi lọ. N bá rí ẹni tí ó ní ìdìrànlọ́wọ́ mi, tágbára mi dẹ̀ gbé, máa ṣe fún.
Torí pé tí wọ́n bá fẹ̀yìn l'envelope, ẹ̀yin ò fowó síbẹ̀, ẹ lọ church.
Àmọ́ lọ ṣọ́ọ̀ṣì.
Tó bá ti wá di pé ẹ̀yin náà fẹ́ sọdún fá.
Tẹ́ bá pè wọ́n, wọn ò ní wá. Wọ́n ní ṣèbẹ́ mọ báwọn ṣe jẹ́. Owó tiwa yẹn, owó tán sọ pé ègbélé fábọ̀rìṣà, owó èsùn, owó ẹ̀gbá táwa tùjọ yẹn, à fi sínú envelope fún wọn, wọ́n gbà ní ṣọ́ọ̀ṣì o. Olùṣàgùntàn ń na, wòlíì ń na, pásítọ̀ ń na, ìyàwó wọn ń na, wọ́n fi kún nǹkan kan ṣe ní ṣọ́ọ̀ṣì. Àdẹ̀ láwa ò sì jọba ọ̀run. Nígbà tá à ń fún wọn lówó yẹn, ṣẹ́ ń gbọ́ mi, owó ẹni tí ò lè rí ìjọba ọ̀run wọ̀, bó làwọn fúnra wọn ti fẹ́ dé ìjọba ọ̀run yẹn? Torí àwọn òwe Yorùbá sọ pé ẹni tó bá jalè lókè kò jalè, ẹni tó gbà á lẹ̀ lọ́wọ́ ẹ̀ lóríjìnà criminal.
Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ kan tiẹ̀ máa ń sọ, wọ́n láwọn, wọ́n ní àwọn ọmọ àwọn ó kó àwọn èrò àwọn lọ síjọba ọ̀run, pé àwọn máa kó àwọn ọmọ ìjọ àwọn lọ ọ̀run.
Àṣẹ Ọlọ́run ti ṣe, ó ti ṣe títì síbẹ̀ ni. Ẹ jẹ́ n sọ kínní kan fún yín, mo tún fẹ́ fi kún, torí pé ẹni tó bá ń bọ̀ wá sí orí social media, tó fẹ́ wá bá wa tájọ fẹ́ ṣe nǹkan tá fẹ́ ṣe yẹn, kó lè kọ point tó fẹ́ wá sọ̀rọ̀ lé lórí sílẹ̀. Èmi fẹ́ sọ fún wọn sódà wọn á lè wọ inú Bíbélì dáadáa kan tó dé, torí ẹlòmíì ó sa eré gidi padà o. Ìdí rèé o, Bíbélì kọ jáde pé ọ̀nà méjì ló tọ́ka sí ọ̀run. Ọ̀nà kíní ó lọ sọ́run àpáàdì, tó rán lọ́run méjì ló wà, wọ́n ti lọ dáná sọ̀run fúnra wọn. Pé ọ ní ọ̀kan ọ̀nà àpáàdì, ọ̀kan ọ̀run rere. Wọ́n ní èèyàn púpọ̀ ní máa ń rìn. Wọ́n ní ọ̀nà yìí ọ̀kan tóóró, ọ̀nà kan gbòòrò. Wọ́n ní ọ̀nà gbòòrò yẹn, èèyàn púpọ̀ ló máa ń rìn. Ọ̀nà tóóró yẹn, ìbá èèyàn díẹ̀ ni. Ọ̀nà gbòòrò yẹn dẹ̀rẹ́, òun ló tọ́ka sí ọ̀run àpáàdì. Sáá gbogbo àgbáyé, my point is this: nínú ọ̀nà gbòòrò yẹn àti ọ̀nà tóóró yẹn, èwo lọ̀nà chọ́ọ̀chì, èwo lọ̀nà ìṣẹ̀ṣe?
Ah, bíi ti bò ó, ẹ fẹ́ dọ̀rọ̀ dúró o. Ẹ dúró.
Àti kí n tó padà ṣàlàyé.
Ẹ tó ọ̀rọ̀ yẹn sọ kí gbogbo àgbáyé gbọ́.
Ọ̀nà méjì ló ọ̀run, ọlọ́run méjì ló wà, wọ́n ní àti ọ̀run rere.
Ọ̀run àpáàdì
Ọ̀run àpáàdì yìí, ọ̀nà gbòòrò ló lọ síbẹ̀, that is express. Ọ̀run rere yìí, ọ̀nà tóóró ni. Ṣàwárí ọ̀nà gbòòrò yẹn, wọ́n ní èèyàn púpọ̀ ló máa ń rìn tó máa lọ sọ́run àpáàdì. Ọ̀nà tóóró yìí bá ènìyàn díẹ̀ ni. Ìyí tí mo wá ń sọ̀rọ̀ lé lórí rèé.
Nínú ìṣẹ̀ṣe tàbí ìṣègùn, èwo ta ló ń rin ọ̀nà gbòòrò, ta ló ń rin ọ̀nà tóóró? Ìdí tó yẹ kí n sọ bẹ́ẹ̀ rèé o. Nínú gbogbo bí ìṣẹ̀ṣe ti tó nísìn káàkiri Nàìjíríà, àwa oníṣẹ̀ṣe àtó ṣọ́ọ̀ṣì kan o. Ní ṣọ́ọ̀ṣì kan ní Nàìjíríà yìí, àtó tábàkọ́ wa sí ṣọ́ọ̀ṣì kan, àkún ṣọ́ọ̀ṣì kan. Ṣe ti gbọ́? Wọ́n dẹ̀ ní ìbá èèyàn ọ̀nà tí èrò èèyàn tó pọ̀ òrìn yẹn ló lọ sí ọ̀run rere. Ọ̀nà gbòòrò yẹn, ẹ ṣe crusade, ẹ ṣe kínní. Tá bá wá sí ìlú wa bí ìgbà míì báyìí, odidi bíi 2 hours ó dọ̀pọ̀ òmu ni táwọn èèyàn ń rọ́ kọjá. Wọ́n dẹ̀ ní ọ̀nà pé àwọn èèyàn púpọ̀ ló ń rin ọ̀nà gbòòrò tó tọ̀ka sí ọ̀run àpáàdì. Ẹni tó bá ti ń bọ̀, ẹ mú yẹn dání, ẹ wá defend ọ̀nà gbòòrò àti ọ̀nà tóóró fún àwa.
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọ́n ní babaláwo pé ọ̀run àpáàdì làwọn ń lọ rẹ̀.
Ẹ òun náà ni wọ́n ti sọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé ìdí táwọn fi sọ bẹ́ẹ̀ ni wípé àwọn lọ́lọ́run tó ló dá babaláwo. Ọ̀run yẹn dẹ̀rẹ́, Olódùmarè ti fún àwọn ní kọ́kọ́rọ́ ẹ̀. Àwọn tán lọ sí ṣọ́ọ̀ṣì nìkan ló lè sí ibẹ̀ wọlé. Ṣùgbọ́n Bíbélì sọ̀rọ̀ kan, ó lóun máa bẹ̀rẹ̀ ìdájọ́ látòrí pẹpẹ. Ẹbí wọn pé kí ni ìtumọ̀ ẹ̀?
Hey!
Ó sọ náà, Ọlọ́run sọ ó ní láti ara àwọn ènìyàn òun tán wà lórí pẹpẹ bẹ̀ ló ti fẹ́ bẹ̀rẹ̀ judgement. Àwọn dẹ̀rẹ́ àwọn gangan ló dẹ̀ súnmọ́ Ọlọ́run jù. Kí ló dé tọ́lọ́run fi fẹ́ bẹ̀rẹ̀ lára wọn?
Láwọn pásítọ̀.
Ibẹ̀ ló ti ó lórí pẹpẹ. Sọ ẹnikẹ́ni tó bá ti jòkó sàgbègbè pẹpẹ bẹ́ẹ̀, ìdájọ́ ò kọ́kọ́ dé lọ́dọ̀ ẹ̀. Ó tiẹ̀ máa pẹ́ kó tó kàn wá o.
Kó tó ka babaláwo.
Àágẹ́ tó ṣe ìdájọ́ ṣọ́ọ̀ṣì tán.
Ẹ wá sọ̀rọ̀ kan tó yà mí lẹ́nu.
Kí ni mo sọ?
Ẹ ní kò sẹ́ni kankan tí wọ́n gbóhùn Ọlọ́run.
Bàbá, ní 100 times, kò sí anybody tó lè gbóhùn Ọlọ́run.
Bíi ti bò?
Ẹ lè gbọ́n Ọlọ́run, kì í ṣe èèyàn bíi ti tèmi àti wọ́. Nísìnyí àmọ́ bóyá ẹbọra ni, bóyá ìkankan ni, ẹ lè gbóhùn Ọlọ́run.
Àwọn pásítọ̀ kan dẹ̀ sọ pé èèyàn máa ń gbóhùn.
Ànírọ́ ni wọ́n lè sọ fún èèyàn láti jẹ́ kán lè gbowó àti jẹni. Kò sẹ́ńbọ̀dì tó lè gbóhùn Ọlọ́run.
Ah, pásítọ̀, àwọn pásítọ̀ mọ̀ sọ pé
Èdè wo ló fi bá ẹ sọ̀rọ̀?
Àwọn pásítọ̀
Àní kò sí tó jọ, ò lè gbóhùn Ọlọ́run.
Wọ́n á ní Ọlọ́run bá mi sọ̀rọ̀.
Kò sí ẹni, kò sí, Ọlọ́run ò lè bá láàyè sọ̀rọ̀.
Bíi ti bò?
Mo sọ fún ẹ, irú language wo ló fẹ́ sọ fún ẹ? Haúsá sọ pé Ọlọ́run bá ń sọ̀rọ̀, Ìgbò lọ́lọ́run bá ń sọ̀rọ̀, Yorùbá lọ́lọ́run bá ń sọ̀rọ̀. Irú èdè wo lọ́lọ́run fi bá ẹ sọ? Wàá lè sọ fún wa. Àti pé Ọlọ́run tó bá ẹ sọ̀rọ̀ yìí, ṣé ẹ lè pè é lójú wa kó bá ẹ sọ̀rọ̀ ká lè gbọ́ èdè yẹn? Torí nísìnyí, tá bá kó ọ̀pẹ̀lẹ̀, tá bá kó janlẹ̀ báyìí, á pè odun fà yẹn síta. Odun fata tó wá fẹ́ pè síta yẹn, ó possible gan ẹni tó dá ifá yẹn tó bá fẹ́ ṣe mistake, bí gbogbo babaláwo ó ṣe sojú rèé tá a máa wò ó, odùn tó wà nílẹ̀ la fẹ́ kì. Ṣé ti gbọ́? Á bí ẹ wà á béèrè lọ́wọ́ àsìkò tọ́lọ̀ ń pè ẹ́, bóyá phone call ni o, bóyá kinní kan ló pè ẹ́. Kò sẹ́ni tó ń gbóhùn Ọlọ́run. Final.
Àti gbogbo àwọn pásítọ̀ ńláńlá.
Kò sẹ́ni tó ń gbọ́ ohùn Ọlọ́run. Kò sí, ẹ lè gbóhùn Ọlọ́run. Olódùmarè kọjá ní tá à ń sọ yìí, o ò lè gbóhùn ẹ̀. Ah, ọba tẹ́rẹ kárí ayé, ọba tí a ò rí tarí iṣẹ́ ọwọ́ ẹ̀.
Kábíyèsí o, èmi yìn ọ́ o.
Ah, what are we saying?
Ee, mo yìn ọ́ o.
Níbo ni ohun ta ni? Ṣé etí yẹn fẹ́ fàya ni àbí kí ló fẹ́ ṣẹlẹ̀?
Wọ́n mọ̀ ti fi kíní prank ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀.
Ẹ ṣe mọ̀ pé àwọn Bíbélì sọ làwọn èèyàn mímọ̀ ti ṣègbé torí wọn kò ní ìmọ̀ o. Ìmọ̀ yẹn gangan là ń wá kiri òní.
So kò sẹ́ni kankan tó lè gbóhùn Ọlọ́run.
Wo, ẹ lè gbóhùn Ọlọ́run ṣá, kò sí tó jọmọ́ ohùn.
Àwọn pásítọ̀ ńláńlá yẹn ò lè gbọ́.
Kò sí ohùn Ọlọ́run. Olúkúlùkù ló ní pákéjì tó ń lò tó fi ń ródán ẹ̀.
Packaging ni.
Pákéjì ni. Ṣùgbọ́n mo ti sọ̀rọ̀ kan nígbà kan, mo ní kólúkúlùkù ó fi ọwọ́ ẹ̀ síbi tọ́wọ́ ń gbé. Ṣé ti gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? Ẹ lè gbọ́ nǹkan ohun tó jọmọ́ ohùn Ọlọ́run. Ohùn Ọlọ́run ẹ ṣe tèmi àtiwọ́ lè gbọ́, a lè gbóhùn Ọlọ́run. God call me and tell me. Language wo ló fi pè ẹ́? Níbo ló ti fẹ́ gbọ́? O ò lè gbọ́.
Tàbí báyìí lolúwa àwọn ọmọ ogun wí.
Owó olúwa àwọn ọmọ ogun, Ọlọ́run sọ fún ẹ pé òun kọ́ ọmọ ogun rìn ni.
Bíi ti bò?
Jésù ní kó tọ́ọ̀gì rìn, Ọlọ́run ò lo tọ́ọ̀gì.
Jésù kó tọ̀gìrì bí bò?
Ah,
Gbogbo àgbáyé mọ̀ ń gbọ́ wa.
Ẹ tún gbà mí lọ bèmí.
Jésù kó tọ̀gìrì.
Òun ló kó tọ́ọ̀gì rìn.
Bí bò?
Sẹ́wọ̀n pé gbogbo àwọn ọmọlẹ́yìn Jésù ni ó pìkì wọn káàkiri?
Bánsà ni wọ́n.
Ìgbà tán dẹ̀ kọ́kọ́ bù ú so báyìí, ìkan kọ́kọ́ yọ àdá níbẹ̀, ó jù sí etí yẹn fíì. Sẹ́wọ̀n pé mo ti sọ̀rọ̀ kan tẹ́lẹ̀? Jésù ní ká mú etí yẹn kí wọ́n lẹ̀ mọ́, wọ́n létí yẹn sì ń lẹ̀ mọ́. Bàbá, ẹni tó bá ń bọ̀, ẹnìyẹn náà máa ṣiṣẹ́ ìṣẹ́gun yẹn fún wa lórí íńtánẹ́ẹ̀tì o.
Ó máa sọ fún wa ń bẹ̀. Ẹ pé mo sọ, mo ní Jésù tutọ́ sílẹ̀.
Ó fi pọ̀ amọ̀.
Ó fi po amọ̀, ó fi ra ojú. Ẹnìkan ní Yes, mo bí lè pé ṣé ìwọ náà lè tutọ́ lẹ̀ torí ọmọlẹ́yìn Jésù ni ẹ́, so lè tutọ́ lẹ̀ kó fi lajú afọ́jú?
Bartimaeus afọ́jú. Ó sàyẹ kó tiẹ̀ lè gbìyànjú nǹkan tí bá bẹ́ẹ̀ ń ṣe.
Ní Abia State, wọ́n ti arrest pastor kan báyìí.
Kí ló ṣe?
Ó dà pé òní yìí náà ń gbé lọ sí court. Governor bẹ̀ ló arrest yẹ. Wọ́n lọ ṣe èrú arọ, wọ́n gbé wá, ó wá sọ pé arọ dìde rìn ní ṣọ́ọ̀ṣì mi. Governor yẹn wá gbé, ó arrest yẹ, ó wá gbé lọ sí station. Ó wá ní ká lọ kó afọ́jú wá kó lajú afọ́jú. Tó bá lè lajú afọ́jú, ó ní kó máa lọ sẹ́wọ̀n. Ó lá dé court, from court ó lá lọ, ó ló ń bàlújẹ́ mọ́ lórí. Original arọ, tó bá jẹ́ ni tó ya arọ, tá bá sọ pé ó padà rìn, ẹsẹ̀ arọ tí ń rìn ní ẹsẹ̀ arọ òjò bíi tèmi àti
Tó bá dẹ̀ fẹ́ rìn, there is something called physical therapy.
Kò lè balance láyé.
Pharmacological therapy. Therapy ni ó lò tí arọ gan tẹsẹ̀ ẹ tí arọ tí ò tí ì rìn rí, tó bá dìde, kì í ṣe pé yọkàn rìn, yọkàn máa lọ tọ́kẹ́ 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 rárá.
Ẹ̀ṣẹ́jú kan ni tí wọ́n máa ń dìde lójú ẹsẹ̀ ni.
Pàpàpà ni.
Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀.
Yóò lo therapy. Ó gbọ́dọ̀ lo nǹkan tó ń pè ní therapy. Ó gbọ́dọ̀ kọ́ bá ṣe máa ń rìn lẹ́ni tí ò tí ì rìn rí. Bàbá, èmi náà gbà.
Wọ́n ti Wọ́n ti tàn wá jẹ jù, wọ́n ti gbé báyìí.
Fake ni.
Ìkọ̀ọ̀kan náà máa mú wọn. Wọ́n á mú wọn sí. Mo sọ̀rọ̀ kan ní ibẹ̀ yẹn, mo níṣẹ́ rí nísì, tó bá pẹ́, òkìtọ̀ gan lọ̀rọ̀ wọn yóò máa padà wọlé ẹlòmíì lórí. Ẹ máa sòótọ́ fún wa.
Ohun tó yẹn gẹ́gẹ́ la nílò.
Òótọ́ yẹn la need. Mi ò rẹ́, mi ò kì í ṣe pé bóyá àwa ń bà wọ́n jẹ́ bọ̀ ká mọ̀ parọ́. Ṣe rí, òótọ́ ò ní kẹ́ mọ̀ lówó, kò ní kẹ́ mọ̀ débi tẹ́ fẹ́ dé. Òótọ́ ní máa ń tọ̀ yàn.
Gbàtẹ́nìkan wá ń sọnù wọn pé Olúwa sọ pé, kí lẹ rí sí?
Ó ní Olúwa sọ pé.
Olúwa sọ pé kéèyàn márùn jáde kán wá ṣiṣẹ́ fún Ọlọ́run pé.
Irú iṣẹ́ wo sọ́lọ́run dáko ni?
Owó ni.
Òkè kan wá kọ́lé.
Kán wá fi owó lẹ̀ fọ́lọ́run, kán wá.
Ẹ òun náà ni mo sọ, ẹ̀yin náà yín sì tó wá pẹ́ ti dá ṣọ́ọ̀ṣì síbí. Ìṣẹ́jú kan ẹ ti pè wọ́n pé kán dá ẹlòmí ẹlòmí, ẹni kó gbé jẹnẹrétọ̀ wá, ẹ fẹ́ bá wọnú àwẹ̀. Mo ti rí pásọ̀ tá ń gba àwẹ̀ rí, kérúbù ni mí tí mo ṣílẹ̀kùn lọ́ba tó ń mutí.
Lọ́ra mo ti jẹ jẹ.
Àṣírí ọmọ Zion ni mí. Àṣírí pọ̀ lọ́wọ́ wa tá a mọ̀. Ṣé wàá rí kí n sòótọ́ kan fún iṣẹ́ fẹ́ gbọ́ mi? Ẹ lè rí ẹni wòlíì kankan tó jẹ́ bí Ìlàjẹ ìkálẹ̀ lọ báyìí tó lè bá ẹ sọ wípé kò tún sí ọ̀nà míì yàtọ̀ sí Jésù.
Bàbá bó ṣòro gan ọ̀sọ́ bẹ́ẹ̀.
Ah, àwọn yẹn, ẹ̀mí Ọlọ́run wà lára àwọn yẹn, ń ríran.
Sífù gidi ni wọ́n.
Ẹ náà ó ń rìnà, ó ń rìnà, á sọ̀rọ̀. Àwọn yẹn tọ́jú ara wọn, wọ́n ń tọ́jú ọmọ ìjọ.
Ó ń tọ́jú ara ẹ̀.
Ah, ṣe bó sọ ní ìgbà kan ní káwọn ọmọ ìjọ ń wá ló fẹ́ dì wọ́n, àti òun fẹ́ ró wọn lágbára, kán yìnbọn sí wọn kó má wọlé, kán ṣe kinní kan kán má wọlé. Sórúkọ Jésù nìyẹn. Kí ló dé tẹ̀yin fi ń parọ́ fáwọn èèyàn tẹ́fẹ́ bá tèèyàn jẹ́ tán? Ẹ̀yin dẹ̀ ń gbẹ̀yìn sáré ara yín.
Àwọn nǹkan kan wà tí kò yé mi, mo sì fẹ́ kẹ́ bá mi tàn mọ́lẹ̀ sí. Tẹ́ bá wo orí social media lásìkò yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ wọ́n fọ́n sórí social media lọ. Àwọn kan tiẹ̀ máa ń ṣe TikTok lóru, táwọn rí náà sí yàn lóru. Ìran TikTok, gbogbo ẹ̀yin èèyàn tí ẹ nígbàgbọ́ lórí ìran TikTok, ọwọ́ yín nìyẹn kù sí o.
Ẹ jẹ́ kí n ṣàṣírí tó wà ń bẹ̀. Ìran orí TikTok kékeré ni. Mo ti sọ pé tẹ́ ẹ̀ bá ti dẹ̀yìn lẹ́yìn irọ́, àṣírí yín ó mọ tú sí ni. Àwọn kan ló lọ mú iṣẹ́ wọn sílẹ̀ o. Ẹni tó mọ̀ èèyàn ló ń ṣe èèyàn, gbogbo ẹ̀ plan work ni o. Ṣé mo sọ fún yín rí pé ẹnìkan ti wá sí ìlú kan lọ́dọ̀ wa tán pè ní Showboy, ó lóun fẹ́ máa ṣe miracle alert.
Kó wọ́n máa wọlé.
Yes na. So ó ti pe, ó ti ṣe miracle alert, ó ti pe àwọn kan, ó ti ní bó ṣe package wọn síbì kan, á ní ẹ máa pàkan nọmba wọn, àwọn èèyàn kan máa tẹ 5,000, 3,000, mo ti rà láti. Ṣé kò gbórúkọ ẹni tó send owó jáde? Ṣé kò gbé báǹkì jáde? Ṣé báǹkì wà lọ́run? Kí ló mo béèrè ní, kí lorúkọ ilé, kí lorúkọ báǹkì tó wà lọ́run tó ti rí miracle alert ṣe? Ẹnìkan ń gbàdúrà fún ẹ, òun rí iná báyìí sí ẹ lórí TikTok, ìwọ náà ń yọ̀ pé ó ṣe kinní. Owó mugun wọn máa fi jàró sàn pẹ́ ni. Ká máa jẹ́ ẹ̀. Ṣé ìwọ fúnra ò lè jòkó kó o gbàdúrà? Ò lè fúnra ẹ jòkó kó bọ́ ẹlẹ́dàá ẹ sọ̀rọ̀? Ó wá kù yẹn náà, wá sọ fún wa ní kó máa kówó wá, iṣẹ́ yẹn á bá ẹ ṣe lọ́la. Wọnú àwẹ̀ àti àdúrà ni wọ́n parọ́ o. Wọn à wọnú àwẹ̀ kankan. Àti pé ẹni tó bá ti ń bọ̀ wá sórí social media, tó ti pè yín pé òun bọ̀, àfi Bíbélì búra o, àfi Kòránì búra o.
Ògúnládé ni.
Ògúnládé ayélálá lẹ́rùn sàpàná lítọ́tọ́ òmùpọ̀n kẹrìmọ́ra lákó olúgbòhùn tó dáa kò la fẹ́ fi búra o. Látọjọ́ tó ti wà, tó o bá jẹ ewé, tó o jẹ gbòrí.
Tí ò bá wọ ẹsẹ̀ rí, tó bá dẹ̀ wá sọ, so tó bá ti sèyàn àti pé gbogbo nǹkan tó fẹ́ wá sọ yìí, mo fi yẹn pamọ́, má wá sọ pé kó sọ báyìí sí.
Ẹ sọ̀rọ̀ kan tó yà mí lẹ́nu. Ẹlẹ́ẹ̀tì sọ fún gbogbo àwọn tó ń ṣe ṣọ́ọ̀ṣì lọ́nà ọ̀dọ̀ yín pé àwọn ọ̀fẹ́ ẹ̀fẹ́.
Àlọ́wọ́lọ́wọ́ báyìí, bandit wà ń gbòòrò. Ẹ̀ lè kẹ́ mọ̀ pé ní site lọ́dọ̀ mi ò lè pariwo. Ṣé kí wọ́n wá kí màmá gbà tó ń bọ̀ ni? Ẹ mọ̀ pé wọ́n ní ohun tá à ń pè lógun rèé. Ẹ dúró báyìí, tó bá dé sí ẹ lójijì, tó bá tọkùnrin wa kọ́kọ́ confuse. Bọ̀ níṣẹ́ àti mo ti jòkó báyìí, mo wá dédé gbọ́ pé bóyá mo kàn dédé rí, mo gbọ́ girigirigiri, ee, kí ló ṣẹlẹ̀? Wọn làwọn kan wà, mí náà ó sáré dìde. Àwọn àyájọ́ màá kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn, mo lè pè síta, mo lè pè sínú, ojú ẹsẹ̀ máa dọmọkùnrin. Ṣé ti gbọ́? Tán bá ń pariwo lé ẹ lórí, tán fi wá bá ẹ nínú ilé yẹn, ṣó lè gbọ́ ni? Ẹ pokọ Jésù tó ẹ̀mí mímọ́ o. Wàhálà tún wà títí wọ́n tún máa kọ̀ mọ́ di iná.
Bíi tìbò.
Wọ́n máa sọ pé kí iná ọ̀run ó sọ̀kalẹ̀.
Iná wá Wá wá, iná wá, iná wá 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 jó wọn run.
Àwọn wo? Èèyàn mélòó lọ́n ti jó?
Ẹ̀yin babaláwo náà ń sọ fún.
Ẹ̀ẹ́n, sáà lè dúró wo fíìmù wa. Àwa ò rí tí wọ́n rò ó. Ọlọ́run ṣe rí nínú gbogbo ẹ̀sìn tí mo rí láyé, ṣé àwọn pé mo ní mo ṣe Kìrìsìtẹ́nì gan, ẹ̀sìn babaláwo, that is ìṣẹ̀ṣe, òun ló ní peace jù láyé. Ọlọ́run.
Lọ́nà wo?
Ẹ ṣe bí ẹ ṣe wà yìí, kò lè possible ṣá kí n mọ̀ pé ìyàwó ẹ rèé, kó wá sọ̀dọ̀ bí wọ́n wá ṣe nǹkan, kí n dẹ̀ bá ìyàwó ẹ sùn. Kò jọ́, kò lè wù mí, torí ìbúra wà láàárín wa. Ṣé ti gbọ́ mi? Tí a bá rí pẹ́ nìyí ògbóni ni, bóyá bí mo ṣe jòkó yìí, mo wá mọ̀ pé obìnrin yìí ìyàwó ọ̀rẹ́ mi ni àbí ìyàwó mẹ́mbà mi ni, ó wá gun ọ̀kadà wá báyìí, ó sọ̀kalẹ̀ lórí ọ̀kadà, mi lẹ́dẹ̀ fẹ́ gun ọ̀kadà, mi ò lè gun ọ̀kadà yẹn padà o. Àfi tó bá gbọ́n, ó ní nǹkan tí wàá ṣe sórí ọ̀kadà yẹn kó tó lè gùn. Tó bá ti lè mọ nǹkan yẹn, kọ́kadà yẹn máa lọ, nítorí pé tó bá ti ṣe, ó ti bá so dálẹ̀ nìyẹn.
Òfin yẹn wà nínú
Ó wà nínú ìṣẹ̀ṣe. Babaláwo ò lè dóyàwó babaláwo.
Bọ̀ pásọ̀ lè dòyàwó evangelist.
Àìní ògbà tí ò sí tó ń pa wọ́n.
Kò sí anything covenant láàrin
Kò sí tó ń pa wọ́n. Ṣé Bíbélì ń pààyàn ni? Bíbélì ò pààyàn. Àwọn Ògúnládé, àwọn lẹ́rùn Ṣànpọ̀nná, àwọn Ayélálá, àwọn òòṣà ńlá, Ọbàtálá, àwọn tó ń pààyàn nìyẹn. Jésù ò pààyàn. Jésù ò pààyàn. Ṣé ti gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? So kò sí nǹkan kan wọ́n lè sọ fún ẹ bẹ́ẹ̀. Wọ́n sọ pé ẹlòmíì nísìnyí, wọ́n sọ pé a ti fi ẹ̀jẹ̀ Jésù, orúkọ Jésù, a ti fi wẹ̀ ẹ́. Wẹ̀ kí ni?
Awẹ́ ọ nínú ẹ̀jẹ̀, nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tó ń
Ṣé Jésù náà tún lọ̀dá àgùntàn ni?
Ah, nǹkan tó pè nù.
Ṣe bí Jésù àgùntàn, ṣe bẹ́ẹ̀ ẹranko ní? Ṣé Jésù náà tún ọ̀dọ́ àgùntàn? Kí ni ìtumọ̀ ẹ̀?
Àgùntàn tó tó nìyẹn, àgùntàn kékeré.
Tán ṣẹ̀ṣẹ̀ bí.
Ẹ dákun, ẹ bá yọ kẹ bá ń béèrè kí náà pè lọ́dọ̀ àgùntàn.
Ẹ kò yé mi báwọn náà ṣe tún pé nínú ẹ̀jẹ̀.
Torí orin yẹn, awẹ́ ọ Nínú ẹ̀jẹ̀, nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tó ń san, aṣọ rẹ̀ yóò wá funfun, yóò sì mọ́ láúláú. Awẹ́ ọ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn.
Ṣe rí àwọn yẹn? Ṣe rí àwọn yẹn? Wọ́n ti lọ sọ́dọ̀ babaláwo orí tán ti sọ̀sẹ̀ fún wọn, tán fi ẹ̀jẹ̀ ọ̀dà ọ̀jẹ̀ àgùntàn pò. Ìyọ́nú àwọn àgbàlagbà táwọn fi ẹ̀jẹ̀ àgùntàn pò wa. Kò sí ẹ̀jẹ̀ Jésù, kò sí po ọṣẹ o.
Mi ti bò.
Ẹ lè fi pọṣẹ náà, ẹ̀jẹ̀ ọ̀dà àgùntàn yàtọ̀ sí ẹ̀jẹ̀ Jésù.
Ọ̀dà, ẹ béèrè pé ṣé Jésù náà lọ́dọ̀ àgùntàn, ẹbí wọn bá ń bí?
Mo ti bí gbogbo ẹ̀yin pásítọ̀, wọn láti tún máa wẹ̀ èèyàn nínú ẹ̀jẹ̀ ọ̀dà àgùntàn. Ṣé Jésù ti ní ọ̀dọ́ àgùntàn ni? Wọn lẹ tún máa fi Jésù wé ẹranko. Ṣé bá àgùntàn ẹranko ní? Ẹ lè fi Jésù wé ẹranko náà. À lè wẹ èmi àti ẹbí mi, à lè wẹ àwa nínú ẹ̀jẹ̀ ọ̀dà àgùntàn.
Ẹ tiẹ̀ ní dúró.
Níbo ẹ̀jẹ̀ àgùntàn kẹ̀? Tá bá fẹ́ lò, a lè fẹ̀jẹ̀ àgùntàn, a fi ṣe bá fi ṣètùtù, so a dẹ̀ tún lè fi po ọṣẹ, a máa fi wẹ̀. Àgùntàn nìyẹn, kì í ṣe ẹ̀jẹ̀ ọmọ ènìyàn. Ṣẹyẹ ẹ̀ ń sìn, báwo ló ṣe fẹ́ fẹ̀jẹ̀ Jésù wẹ̀ ènìyàn tó fẹ́ dà sínú omi máa bù sórí ni àbí níbo ló dá ń pa gbogbo irọ́ irọ́ bálabàla yìí fún wa?
Yorùbá Dùn Online TV o. Ètò tí gbogbo ayé ń fẹ́ o. Ẹ jẹ́ a jọ gbọ́. Ètò tí gbogbo ayé ń fẹ́ o. Ẹ jẹ́ a jọ gbọ́. Ká má gbàgbé o àṣà ilé wa. Ká má gbàgbé o ìṣe ilé wa. Kọ́láwọlé Aláwọ̀dé o látọ̀kùn ètò. Ètò tó lóyin tó ládùn ni o, ẹ má gbọ́. Bọ́mọdé bá sọ lẹ́nu àpèyà ló sọ̀kọ́. Gbogbo Yorùbá ọmọ ìyá ní gbogbo wa. Ká má ṣe jẹ́ o, ọ̀rọ̀ ẹ̀sìn láyé ń bí. Kó sọ mọ́ yàdọ́mọ yàwùsà o láyé o. Nítorí pé o, ìwọ ń lọ sẹ́dẹ̀.
Olọ́bẹ̀dẹ̀ jẹ́ oko tó kúrò lẹ́dẹ̀dẹ̀rẹ̀, tó bá kúrò lọ́dẹ tó ẹ̀dẹ̀ ló máa padà sí. Ọlọ́run fún wa léwé ò fún wa légbò láyé ń bí láti ṣe wòsàn o fara wa. Ẹja gbọ́ ètò yìí o, olóyin yóò ládùn, ó ń fúnni lọ́gbọ́n àti mọ̀ o, má gbàgbé ilé. Yorùbá Dùn Online TV o. Ètò tí gbogbo ayé ń fẹ́ o, ẹ jẹ́ a jọ gbọ́. Ètò tí gbogbo ayé ń fẹ́ o, ẹ jẹ́ a jọ gbọ́. Ká má gbàgbé o àṣà ilé wa, ká má gbàgbé o ìṣe ilé wa. Kọ́láwọlé Aláwọ̀dé o látọ̀kùn ètò, ètò tó lóyin tó ládùn ni o, ẹ máa gbọ́.